Kájọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kọ́lé dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lélẹ̀lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kọ́lé dédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Bọ́dà méjì ló bá fojú kanra, wọn á sùn jálá. Babaláwo méjì ló fojú kanra, wọn á fèrò kẹrẹ yọ. Bọ́lọ́lùfẹ́ méjì ló bá fojú kanra, wọn á rẹ́rìn-ín jìnlẹ̀.
Gbẹgbẹgbẹgbẹ Ọlọ́run mi kágágágágágá mo ti fọ́ gógógógó fọlọ́run lọ.
Àkàndá, mo kí ní gbogbo lékílẹ̀ lẹ̀kílẹ̀ níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé, yóò tún so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ayé sọ̀rọ̀ kọ́ mọ́. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé òní ló pé ọdún 18 tó filẹ̀ bora bí aṣọ. Àkàndá, lórí rédíò ní gbogbo ọdún ni mo ti máa ń ṣèrántí akọni yìí. Ìdí ni wípé sọ̀rọ̀sọ̀rọ̀ àti pèdèpèdè tó bá lòun ò rí nǹkan kan mú lára Gbénga Adébóyè, àjẹ́ pé ó ń parọ́ ni. Ojú yóò jẹ́ ti Jákọ́bù, ohùn yóò jẹ́ ti Ísọ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ètò tí n ó ṣe lónìí, ètò tí Gbénga Adébóyè fúnra lára ẹ̀ máa ń ṣe gangan ni, ètò Gbénga Adébóyè ni. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ẹni tó fẹ́ lọ sìnkú ẹ̀gbẹ́ ẹ̀ ní hòhò tó wá mú àbúrò rẹ̀ dání, ó ń ṣàpèjúwe bí wọ́n ṣe sòkú tó nánu. Èyí ló jẹ́ kí n máa bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko wípé kẹ́ ẹ máa bá mi ṣíà rẹ̀, ẹ máa pín, ẹ máa pín, kájọ ṣèrántí akọni tó lọ. Normally, àwọn orin olóògbé Gbénga Adébóyè ló yẹ kí n fò ní play, ṣùgbọ́n bóyá ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀ mọ̀, copyright claim ó máa wáyé lórí prógrámù Facebook mi tàbí lórí YouTube. Ó dẹ̀ máa tàbùkù nǹkan tí mo fẹ́ ṣe. Ṣe mọ̀ wípé àwọn orin olóògbé Gbénga Adébóyè ó ti wà registered? Àwọn Facebook àti YouTube dẹ̀ mọ̀ wípé èmi kọ́ ni mo kọ́. Eléyìí tí wọ́n fi wá kọ́ sójú pépélé wípé I hold no mi ní copyright fún orin tí mo fẹ́ play, why tí mi ò ṣètò fún Gbénga Adébóyè kí n lórin ara mi? Ìdí pàtàkì tẹ́mi fi máa ń lórin mi nìyẹn. N ò fẹ́ copyright claim lórí àwọn nǹkan tí n bá ṣe, torí òní kọ́, torí ọ̀la ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìrántí èyí là ṣe káwa náà mọ́ láǹfààní àti sẹ̀mí mọ́, yọ wà níbẹ̀ títí ayé. N ò rókó rọra mi o. Àkàndá, mo ní ètò tẹ́gbọ́ lónìí, ètò olóògbé Gbénga Adébóyè ni. Ọdún 18 nìyí tó ti filẹ̀ bóra bí aṣọ. Bónírèsé ìbákọ̀ tí òfin gbá mọ́, èyí tó ti fi ń sílẹ̀ mọ́ parun láéláé. Eléyìí tí olóògbé Gbénga Adébóyè ti sílẹ̀, òun náà là ń wí, òun náà là ń sọ, òun náà là ń mọ̀ sọ títí ayé àìnípẹ̀kun, torí pé méje oṣù kìí lé, kò sí olókìtì bí ọ̀bọ láàrin ẹranko. Irú olóògbé Gbénga Adébóyè sọ wọ́n láàrin pèdèpèdè. Ìdí ni wípé olóògbé Gbénga Adébóyè ò pé méjì látìgbà tó ti lọ. Èmi Àkàndá ò rí nọ́mbà 2, n ò rí nọ́mbà 3, nọ́mbà tá a ti lọ rí píìkì ó di nọ́mbà 11.
Ọlọ́run ọba, Ọlọ́run àgbáyé, ìbà rẹ lónìí.
Kábíyèsí o.
Ọba tó ju gbogbo abalọ, ìbà rẹ lónìí. Ó rí gòkè, bàbá ń sọ̀rọ̀ Ọlọ́run ní ọmọ ṣe hùn, tó bá jọ̀fọ̀ ní báwọn yóò ti máa dún. Alágbára tó ju gbogbo alágbára lọ, ìbà rẹ lónìí. Ọba kan ṣoṣo tí òfin kì í mú, ìbà rẹ lónìí. Sèlósèló kan tí òkúta panẹ́lì ò lè pèpè ọwá wí tẹnu, ìbà rẹ lónìí. Ọba tó ju gbogbo ayé lọ, ọba tó ju gbogbo àwọn ọ̀run lọ, ìbà rẹ lónìí. Ọba tó jìnnà tó jìnnà jù tí nǹkan kan ò lè débi tí ń gbé, ìbà rẹ lónìí. Ọba tó súnmọ́ wa ju iṣan ọrùn wa lọ, ìbà rẹ lónìí o. Ọba tí máa ń mú gbogbo àdúrà tó bá wù wọlé àṣẹ, ìbà rẹ lónìí. Ọba tí kó àwọn àdúrà kan yóò kún ọ dànù, alóhùn ọ̀fẹ́ rí wọn láéláéláńlá o.
Ìjàmbá pẹ̀lú afẹ́rí stupid, èmi ló ń bú yẹn. Bọ̀bọ̀ kan ló kọjá yẹ tó ló máa bú mi. Kò sí anybody tó lè bá.
Ọba tó lajúlẹ̀ tí apààyàn kan sì pààyàn gbé, ẹnìkan kan ò sì rí mú wọn lọ́lọ́run kí ló dé? Ọlọ́run ní àlìjàsálù ìsáni ìlàlẹ̀ ìsánù. Ọba tó lajúlẹ̀ téèyàn rẹ́ sì kú sípò ìkà, wọn lọ́lọ́run kí ló dé? Ọlọ́run ní àlìjàsálùlì ìsáni ìlàlẹ̀ ìsánù. Ọba kan ṣoṣo tí ẹ̀yọ́nú kan ọ̀ràn, àgbélépọ̀tá kan ọ̀ràn, àbùjọ rẹ̀ òsì lẹ́jà ń bá kàn nú. Àní mojúbà rẹ lónìí o, Ọlọ́run àánú. Ṣùgbọ́n wọ́n máa ṣe ọ́ fá, wọ́n máa ṣe ọ́ Ọlọ́run. Bí mo bá yìí mọ́jù ẹ̀ mọ̀ ń bọ́ lọ́hún kẹ́gbẹ́nu, bí n bá ní kò ní sẹ̀, mọ̀ ń bọ́ lọ́hún kẹ́gbẹ́nu. Ọlọ́run nìkan ni ò lè ṣẹ. Mo sọ fún Sunday, mo ní mo sọ fún Sunny, mo ní ṣé funfun lọ́wọ́ yín sí àmàn? Ọba rẹ́rìn, why liar, why liar? Ẹ torí pé o ti mọ̀ bẹ́ẹ̀ ló ṣe bá mi dá astagafurula. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, torí pé o ti mọ̀ bẹ́ẹ̀ ló ṣe bá mi dá alihamudulilayi. Wọ́n máa yàn, wọ́n máa gbé ọ̀gá o, torí ẹ̀ ló ṣe bá mi dá Allahu Akbar. Wọ́n máa bẹ̀rù rẹ, wọ́n máa páyà rẹ, torí ẹ̀ wọ́n máa páyà rẹ. Ìdènù tó ṣe bá mi dá la ilá ilá o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò sí kinní kan sẹ́ẹ̀ àfọlọ́hun. Kinní kan ní òwò mi Ọlọ́run, ìgbéraga ni o. Aṣọ ìgbéraga má jẹ́ ń wọ̀ ọ́, kódà kọjá góòlù wọn fi rán, torí pé ẹni tí ó tán fún láìpẹ́ ní gbéraga. Ìbànújẹ́ òwò mi Ọlọ́run, má fi dá sọ̀rọ̀ mi o, má sì fi dá sọ̀rọ̀ gbogbo àwọn olólùfẹ́ ètò yìí pátá. Bó ti wá wò kí n lọ́lá tó láyé, jẹ́ n tún fìjọba ọ̀run ṣèrè jẹ́ gbé òkè.
Alákàndá ó kárí, àwa kan fẹ́ ọ.
Ẹ̀yin òkèèrè fífẹ́ awáyè ló ń kéré, gbogbo ajere ńlá bójú gbẹrẹgẹdẹ ńlẹ́lẹ́kan sí o. Ìbà rẹ lónìí ìyá tó bí mi inú ayé, Kọ́ńfọ́ọ̀tì ọmọ Àdùnní. Ìbà rẹ lónìí bàbá mi Èjìrẹ́ Òyìnlàkí, Rufus Adébóyè Àlàó ni mò ń bá wí. John Balógun, ìbà rẹ lónìí o. Síjú Aláwìyé, ìbà rẹ. Ìbà ẹ̀yin òkè ńlá ńlá tádùn àgbẹ̀ngbà. Ìbà bàbá mi Rasaki Mọ́dòye, ìbà rẹ lónìí o. Òjò gbangba dáìsà, ìbà rẹ lónìí. Ìbà rẹ lónìí bàbá mi Àjàní arówórajà tí jágbọ́ ti kúyọ̀, arógun mọ́sàkólé. Gbogbo olólùfẹ́ ètò Gbẹ́ngà Adébóyè the house àti Gbẹ́ngà Adébóyè the mess, ìbà yín lónìí o, ìbà yín lónìí o. Àákò yín lẹ̀ ń filẹ̀ tẹ̀ fi ń gbọ́ tíá gbé òkè.
Òpònú lóṣù òkúròrò tó ló máa bú ẹ. Kò sí anybody tó lè bá ń ṣe o. Èèyàn kan ló kọjá ayé rẹ̀ tó ló máa bú mi.
Ọlọ́run mi, ìwọ ni mò ń kété mò ń kì lọ́wọ́ sẹ̀. Ta ni òkè ọbẹ̀ mi? Torí pé o ò fi ẹlòmíì sí mi, bẹ́ẹ̀ náà ló fi mí sí ẹlòmíì. Ọ̀pọ̀ náà ló ti gbìyànjú, ọ̀pọ̀ ló ti gbìyànjú ní láti rí ọkì lọ́nà hà lọ́nà kàrá, àmọ́ ńgbà tí wọ́n Ọlọ́run ò fọwọ́ sí ń kọ́ tọ́jú ó yé wọn pé iṣẹ́ mi lélẹ̀ ó yàtọ̀ sí tara wọn, ò rí ọkì bẹ́ẹ̀ mi ni. Èmi náà sì kọ́, èmi ló ń fi yé ni irú oríkì ọ̀sọ̀ọ̀sẹ̀ tó fẹ́ máa jẹ́. Ta ni ó kì ọ́ bí mi? Ta ni ó kì ọ́ bí mi? Ọlọ́run ọba mi, ìwọ ni mò ń kí tí mò ń kì lọ́wọ́ ẹsẹ̀. Ọlọ́run mi tó tó ní gbà láya, ìbà rẹ o. Wọn láya ọ̀lẹ ló ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ ọ̀lẹ bí tọ́lọ́run ọba mi kọ́, àtọ̀lẹ, àtaya, àtọmọ ẹ̀, àtàlágbára, Àtọmọ, àtaya, àtọkọ, Ọlọ́run mi lè gbà á, kò sì sẹ́ni tí ó yẹ ẹ́ lọ́wọ́ ẹ̀ wò.
Torí kájà léyìn, kéèyàn tó lè kájà léyìn.
Àbẹ́ ẹ̀rọ lọ́mọ mẹ́rin àtìyàwó bí kọ̀ǹténà ti rélù wọ́n mọ́lẹ̀ lọ́nà Port Harcourt ń jò ní ní kọ́kọ́rọ́ lé wọn gan ó bá jàǹbá náà lọ, ọkàn sí méjì, ìyókùnrún jẹ́gẹ́. Kí wàá lọ́lọ́run ọba mi ò lè ṣe? Ta ló ta ni òkè ó bí mi? Ọlọ́run mi nìkan ńlọba tí gbaya tí gbọ́mọ. Ọba ayé kan ò ní lanu ẹ̀pọ̀n gàlà lóde òní kó gbé ẹ mo gbẹ́sẹ̀ léyàwó ẹ. Màní kábíyèsí, ẹ gbé ẹsẹ̀ kú o, wọ́n sáyìn ní àdá. Ayé àtijọ́ lẹ pé ní sà. Irú ẹ̀ sojú mi, irú ẹ̀ sojú mi kòró nbí ayẹyẹ kan tí mo ti lọ sẹ́mùsì náà ni àdá lọ́kọ̀ ìyàwó èfi dapa sí irú. Ká ní kábíyèsí ọ̀bá tètè sáwọnú yẹ̀wò lọ ní gígé lọ́kọ̀ ìyàwó fẹ́ gérí kábíyèsí ìlú wọn dànù. Bẹ́ẹ̀ ká ní kábíyèsí, ká ní ọ̀sá kábíyèsí ládàá gan, òfin gan gbé kábíyèsí lọ kóòtù. Àwọn ọkọ ìyàwó, àmọ́ ọkọ ìyàwó ó rò ó pé yóò ti máa pẹ́ jù kóòtù bó o. Bàbá ta ni ọ̀wá ayọ̀ agada sí Ọlọ́run ọba mi? Tó bá ń rán Ṣàngó lásán, tó bá ń rán Ṣàngó lásán sí ni wá gbaya èèyàn mọ alápàdúpẹ́ ni. Thank you Ṣàngó, thank you Ṣàngó, torí bàbá complain yọ pa mí. Ọlọ́run ọba, ìwọ lọ́ba ha náà bí mo ti wí hùn, ọba ha Ọlọ́run mi, ìwọ lọ́ba kínní yìí, ọba kínní, ọba kínní, ọba kínní yìí, ọba ìkínní, ọba kínní, ọba kínní, ọba kínní wọlé sí kínníkínní. Mo ní kínkínní yín kínní wọnú gbóòjó, ọba kìnlá ní kìnlá só pàtàkì kínkínní mú rẹ ìwọ lọ́tẹ̀ kábíyèsí o.
Kájà léyìn kéèyàn tó lè gé ajá jẹ. Ìrònú ẹ láti dínkù gidigidi. Dìdìrín ẹ láti gbókùn pérépéré. Kájà léyìn kéèyàn tó lè kájà léyìn. Kájà léyìn kéèyàn tó lè gé ajá jẹ.
Ẹlẹ́bùrú kẹ́tí gbẹ̀bùrú má ba búrúburú tí í ṣe búburú nínú ayé onírúurú tá a wà yìí. Ìwọ ni mò ń kí tí mò ń kì sẹ́, ta ni ó kì ọ́ bẹ́ẹ̀ mi? Ǹjẹ́ Ọlọ́run, mo ní ọmọ fìjà rẹ dọ̀la o lórí gbogbo abínú ẹni tí ń yọ ayé lẹ́nu. Òní ni ọ bẹ̀rẹ̀ pẹ́mi náà bá lọ́tà àbẹ́nìkan yọ mí lẹ́nu bínú ògo mi àtẹ̀bùn tó fi fún mi, àmọ́jọ́ pé Ọlọ́run àánú gbogbo wọn ni ọ fọwọ́ ìbínú rẹ bà tètè á sì máa yìn ọ́. Ǹjẹ́ mo tún dé lónìí o, jẹ́ǹgbẹ́ tí èlé ọmọ ọ̀dọ̀ àgbà, ọmọ àgbà gangan, èmi rèé jẹ́ǹgbẹ́ tí èlé àbẹ̀fẹ́ ọ̀kan kù nínú oníwàlíyì tọ́lọ́run ọba mìíràn wálé ayé. Olójú inú ní mọ̀rú ẹ̀. Ọlọ́run mi ìbà lálágẹmọ tẹ́rẹ́ dúndò ní olúwayé sọ̀rọ̀sọ̀rọ̀ ní bí wọ́n ti ń pè mí o. Mo dé lónìí o, àrígbọ́wọ́ erelú àwàkanlẹ̀ ti yàrá bí tẹ̀tẹ̀rẹ̀gùn bá bí tẹ̀tẹ̀rẹ̀ bá gùn lódò àtẹ̀rẹ̀ gọ́gọ́ kanú omi adíáfẹ́ kan. Ẹni bá lówó ọ̀tẹ́rù ìwọ̀n báyìí tó wúlò fún làbúlàbú rẹ̀ ló mú ni. Òwú tẹ̀rù pọ̀, a sì máa dáni lọ́rùn gan. Àbẹ̀fẹ́ ọ̀kìn jẹ́ngbẹ́ tí èlé ọmọ kínní ṣe é, kíni ó ṣe? Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́hún ẹni ó bá sì ní kíni ó ṣe àṣìṣe hàn. Bá a bá jẹ́wẹ́ lọ́wọ́ ọ̀tún tá a fòwé sọ́wọ́ òsì, á sì fi wé máa jẹ̀pẹ́ pé ẹwẹ́ rèé o, òwe rèé o, ọ̀rọ̀ ọ̀hún mọ́ wá bí inú ẹlẹ́dẹ̀ ni orí dúró sí. Bàbá ò lè rí ṣe lọ́dọ̀ ẹnì ó parí lọ́dọ̀ tíá, ò lè rí bí dún rùnrùn bí. Nínú òkodoro láńgbé tolúgbẹ̀ngà, mo tún dé lónìí o, ọmọ àlàkanlẹ̀ ti yàrá. Ẹ má jẹ́ pàṣọ tèmi náà sọ̀rọ̀ jù, n ò sì fẹ́ wá báyìí láṣẹ lórí ètò mọ́, tọ́ra ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta jẹ́ǹjẹ́ tán. Gbogbo bí aláfẹ́ déńjọ́ òun àdébẹ̀ ní a sì débẹ̀ kọ́ ètò kúnlẹ̀ ni ọ̀rọ̀ wà láti sọ ni. Ibi àwọn adìẹ kan ti ń sunkún àìléyìn làjànàkú tí wàá ń sọkún àìrétèbó tiẹ̀. Ọlọ́run ọba mi tó ṣe bẹ́ẹ̀, ìbà rẹ o, ta ni ó kì ọ́ bí mi?
Láti dínkù gidigidi. Dìdìrín ẹ láti gbókùn pérépéré. Gbogbo ọmọ ló lásìkò tó máa ń gbá bọ́ọ̀lù. Ọmọ gbogbo ló lásìkò tó máa ń sáré. Gbogbo ọmọ ló lásìkò tó máa ń gbá bọ́ọ̀lù. Ọmọ gbogbo ló lásìkò tó máa ń sáré.
Ẹran gbogbo ló lásìkò.
Ẹ ǹlẹ́nu léyìí o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀yin olólùfẹ́ o.
Ẹ ǹlẹ́ lọ́dẹ̀ yìí.
How come you are doing gbáǹkú gbáǹkú to yourself?
Ọkọ̀.
Ìfẹ́ àtinúwá ńlọ́yẹ kẹ́yìn olólùfẹ́ ọmọ fi bára yín lò.
Bẹ́ẹ̀ni náà.
Ṣèèṣe pé ń fààyè lẹ̀ fẹ́sù?
Ah,
Ìwọ ọkọ, má ti aya rẹ̀ ta.
Alàgbà yín lánàá.
Ìwọ ìyàwó, má ti kọ rẹ̀ ta. Ìwọ tí wọ́n ń náwó fún lójú oorun, ìwọ tí wọ́n ń yìnbọn fún lójú oorun, ìwọ tí wọ́n ń gbóúnjẹ fún lójú oorun,
Oúnjẹ ní gidi.
ìwọ tí wọ́n ń gbégi lóbùtù rẹ fún lójú oorun, tí wọ́n ní ọmọ jẹ́ kó o sì tún máa mú mi lé. Àwọn ìṣòro inú ayé rẹ làwọ̀ ọ̀fẹ́ rí mọ́. Má san kọ́bọ̀ lọ sọ pẹ́nu ìjọ yín lọ́hùn fọlọ́n tó ní síkìnà bá ń gbé òkè wọ́n sọ odò kan láìpẹ́ yìí.
Tó máa ń dùn. Gbogbo ẹran ló lásìkò tó dúró fún. Ẹran gbogbo ló lásìkò tó máa ń dùn. Gbogbo ẹran ló lásìkò tó dúró fún. Tó bá jẹ́ léyà, ẹran àgbò ló dúró fún. Bó jẹ́ kérésì, adìyẹ là ń pa fún yẹn. Ta ló máa péjọ tó máa fi ṣèkó mọ́ tiẹ̀?
Alágbára bí Ọlọ́run ọba mi ò sí.
Wàláì kò sí.
Ọba tó fún wa láyọ̀ kò kúkú gbọ́ Ọlọ́run ní ìṣẹ́jú kan láti lo yàn pa, ṣùgbọ́n Ọlọ́run fèmí rẹ̀ lẹ̀, kò tí ì lù á pa. Èyí ló rò jinlẹ̀. Tó o bá rò jinlẹ̀ ni kìkì tí ó jáde lẹ́nu rẹ̀ kò ju gbólóhùn tí ó sọ pé agbára Ọlọ́run kò láfiwé elébele.
Ẹran pẹran ká ṣàkíyèsí ẹran pa. Ẹran jẹran ká ṣàkíyèsí ẹran jẹ. Ẹran pẹran ká ṣàkíyèsí ẹran pa.
Ìwọ tó ń gbìyànjú kó o dé police station wò ná, kó o máa wo àwọn èrò tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ láì kì í sọjà. Àwọn kan káwọ́ pọ̀nyà bọ̀tì ojú wọn ò náìsì rárá, ó kó pankẹ́rẹ́ lọ́wọ́. Àwọn kan dúró mẹ́ta mẹ́ta, méjì méjì, bẹ́ẹ̀ làwọn èèyàn kan ń wọlé tí wọ́n ń sáré jáde sòròsò. Ẹ ìyá Abíọ́dún ń bọ̀lẹ̀ sọ pé wọ́n fi wọ́n sí, ṣé wọn ò tí ì tì wọ́n mọ́ cell? IPO wo ló wà ní ìcháàjì case yẹn ná? Madam, ẹ lọ rí DPO, ẹ lọ rí DPO. Tani bàbá ọ̀daràn yẹn ná? A máa charge case yẹn sí kóòtù ní Monday o, tàbí kẹ́ ẹ lọ wá lọ́ọ̀yà tó wá gbóná dáadáa. Bí bẹ́ẹ̀ bá kọ́, àwọn guys yẹn máa lọ sẹ́wọ̀n o. Ọmọ gbọ́ à, bàbá ọkọ mi, ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n lọ sẹ́wọ̀n.
Bàjá jẹ́ sákàtì ilẹ̀ fífi rin sí i. Bó pa kò jẹ́ ìwọ sákàtì ilẹ̀ wẹ́ ajá sí i. Ajá lẹ́yìn kéèyàn tó lè.
Kì í ṣẹjọ́ tiwọn náà, àwọn èèyàn kan ló kó wọn sínú wàhálà àti àsáréká. Kò kúkú gbọ́ Ọlọ́run níṣẹ́jú kan láti kó èèyàn sínú dààmúdàbò, ṣùgbọ́n Ọlọ́run fi èmi rẹ̀ lẹ̀, kò já rógun àsáréká. Ọmọ wa ò dáràn sí wa lọ́rùn, ọkọ wa, ìyàwó wa ò pè wá pé ó ti ṣẹlẹ̀ o, ẹ wá pàdé mi police station. Àkóbá àdábá ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀, Ọlọ́run ò jẹ́ ó de tiwa. Èyí ló rò jinlẹ̀. Tó o bá rò jinlẹ̀ dáadáa ni kìkì tí ó jáde lẹ́nu rẹ̀ òjò gbólóhùn tó sọ pé agbára Ọlọ́run kò láfiwé elébele. Ǹjẹ́ Olúgbénga Adébóyè àbẹ̀fẹ́ fún wọn tán?
Káàbọ̀ fún wọn tán.
Mo tún dòde tòní, one man battalion, anírinláyà bẹ́ẹ̀bọn ẹ̀sà ògbìn, ará òde ògbójò, ará òde ògbólókẹ́, ọmọ asúnkébú ẹni súnmọ́ ẹ̀. Mo kí dede yín káàbọ̀ sórí ètò yìí, mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò tọ́lọ́run ọba mi gbé kalẹ̀ tá a parọ́ ẹ̀mí èèyàn pè ní Gbẹ̀ngà Adébóyè in the house náà la wà. Gòkè Babalọ́lá ń bẹ́ ń bí aláwíyé ẹ̀gbá ọ̀rá àyè wá, ó bímọ lé, ìyàwó rẹ̀ súlé.
Ó yá dípọ̀.
Káàbọ̀, ọmọ tuntun jòjòló.
Àlejò ayé.
Àlejò ayé nu. A lọ kíyà àkókò bá a bá parí ètò yìí.
Nǹkan panu díẹ̀.
Á dà nǹkan yà, á sì jẹ nǹkan. Má sá lọ o, aláwìyé ẹ̀gbá, má sá lọ o, má sá lọ kúrò nílé o. N ò fẹ́ gbọ́ sọ́ọ̀rì, my chairman. Mo sáré ní ọjọ́ nǹkan ọ̀kan ní Ṣàgámù ni. Wọ́n ní kí n wá fẹ́ MC kan.
Ìrònú ẹ láti dínkù gidigidi, dìdìrín ẹ ó mọ̀ láti gbòkó pérépéré. Ìrònú ẹ láti dínkù gidigidi, dìdìrín ẹ láti gbòkó pérépéré. Ìrònú ẹ láti dínkù gidigidi, dìdìrín ẹ ó mọ̀ láti gbòkó pérépéré. Ìrònú ẹ láti dínkù gidigidi, dìdìrín ẹ láti gbòkó pérépéré. Ìrònú ẹ láti dínkù gidigidi, dìdìrín ẹ ó mọ̀.
Oyin mọ̀ dùn pọ̀ o. Oyin, oyin dídùn dídùn là ń bálé olóyin, àwọn àgbà ló wí bẹ́ẹ̀. Gbogbo ayé ló fẹ́ràn oyin. Tá a bá bímọ tuntun, á Tóyin sí lẹ́nu pé káyé rẹ̀ ó lè dùn. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà, àṣàkàrà dànù sígbó. Àmọ́ bọ̀dá Àkànjí Ìbàdàn kò lè gbàgbé oyin láéláé. Tó bá pọ̀fọ̀ léjì ogbe rẹ̀ tán, oyin ni ó lò sí ẹ̀yọ́nú ayé rẹ̀, oyin ni ó fi sí. Bínú bá rún, oyin ni ó lò sí. Bẹ́ẹ̀dọ̀ bá ń dùn, oyin náà ni. Àfìgbà tí mo rí bọ̀dá Àkànjí last week, ẹran ẹ̀wú tó báyìí, mo ní, à, bọ̀dá Àkànjí, kí ló ṣe ń ẹ bá àyànjá ní àbí ta ló ṣe ń báyìí? Ó ní, à, Gbẹ̀ngà mọ̀ bá ń dúpẹ́ tá a tún ríra, oyin ló ṣe mí báyìí. Ńgbà mo já sáàrin wọn, mo ní, à, bóyin ṣe dùn tó, lóró rẹ̀ tún tó báyìí. Ọlọ́run ọba mi tó ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ Ọlọ́run ọba yìí tóbi.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàbẹ̀lò sí, tómi pé lápèpá o. Ẹ wo ènìyàn, ẹ wò láyé lóde náà.
Mo wí lẹ́ẹ̀kan pé wọ́n sọ odò kan láìpẹ́ yìí. Níjọ́ kan ni o, inú mi dùn pé wọ́n wá fíbùtù. Mo wá jókòó sí di power steering ọkọ̀ tí ń lọ. Ọ̀rẹ́ wa wà lẹ́yìn, èmi àtaya mi wà níwájú. Bẹ́ẹ̀ la débì kan lérí ibi ọgbà àjàyè ó ní òjò ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán, lomi dẹ́ngẹ́ po sójú títì rẹpẹtẹ. Tí mo rà lọ jẹ́ẹ́jẹ́jẹ́. Bẹ́ẹ̀ la dọ́dọ̀ bọ̀bọ́ yìí, ọkàn sátẹ̀lé mi ni. Bẹ́ẹ̀ mo gbọ́, ájì mi ẹ̀ṣẹ́ ànásà. Mo wò ó pé ó ti sí. One, ńbo ló ti rí mi ń bí lánàá tó fi dọ́kọ̀ ẹ̀ mọ̀ pẹ̀lú mi? Two, bàbá ẹ lọ́ràn mi Mẹ́kà tí mi já Aláàjì ẹ, Aláàjì gidi gan, torí pé kò wé kínní ẹ dámọ̀. Bẹ́ẹ̀ ló continue, ájì mi, bàbá mi rí lójú owó máa ń rí sà. Bàbá mi, má kọ tí ikún bàbá mi, mo ń wojú ẹ̀, má kọ tí ikún náà, má kọ tí ikún bàbá o. Bọ́mọkùnrin tí ń wojú bàbá ẹ̀, tọmọbìnrin ń wojú ìyá ẹ̀, tí bọ́ńbọ́n ń wojú sister ẹ̀, má kọ tí ikún bàbá mi. Ń ò dáhùn. Bàbá mi àgbàlagbà oyè, àṣẹ rán ni náà fi ń jó. Lẹ́yìn fíbùtù ẹ̀ yìí, lágbára Ọlọ́run, Lexus ló dẹ̀ kàn. Ayé fẹ́ o, ayé kọ obi orin sàn ní Lexus ló kàn wọ́n kan náà. Mo bá fẹ́ tẹ̀sí àdúrà wọn àti bí wọ́n ti ní sùúrù tó àti inú kan wọn pẹ̀lú consistency wọn. Ìgò dúdú mo sì là mọ́jú bíi tọmọ pàwù. Lẹ́yìn fíbùtù ẹ, bàbá mi, Lexus ló kàn. Ká má bàa dá mi mọ mo ṣe lògò dúdú o. Mo ní wẹ́ẹ́, n ò fẹ́ Lexus, kò wù mí. Òkè bàbá mi, lágbára Ọlọ́run, ó lè má wù ẹ́, ó lójú nǹkan tó máa wù anybody. Pathfinder ló dẹ̀ kàn lágbára Ọlọ́run. N ò like Pathfinder náà. Òkè, Ọlọ́run á dẹ̀ wù ẹ́ sòsò, á ṣe é lóore. Transporter ńkọ́ tó ṣe mú bí mú plane yẹn? Bàbá mi, kò wù mí, ó ṣe ó dàbọ̀, kò wù mí. Àà, má ṣe bẹ́ẹ̀ bàbá mi, má ṣe bẹ́ẹ̀. Mo ti ń kọjá depot mi, mo ti ń kọjá bus stop tó yẹ kí n wà náà. Má ṣe báyìí bàbá mi. Òkè, lágbára Ọlọ́run, limousine àwọn balóńgùn tó bá dá Amẹ́ríkà báyìí, àwọn èèyàn wọn ò tiẹ̀ máa ń rent ẹni, wọn ò kí ń rówó rà. Ìwà rówó rà limousine tiẹ̀ á gùn lọ́rin tiẹ̀ ò dẹ̀ ní gbẹ̀yìn lágbára Ọlọ́run. Mo ní o ṣe, wọn ò fẹ́ limousine, ó ti gùn jù. Òkè wẹ̀ bàbá mi, ẹ bó bí mo ti ń fẹ́ kórí ẹ kórí fẹ́mi náà bẹ́ẹ̀ ṣá o. Bí limousine ò bá wù ẹ́, àwọn ẹgbẹ́ ló ń lo private jet o. Àwọn tó tiẹ̀ ń wàásù kiri yẹn, kálukú wọn ló ní jet o. Everybody tí ò dẹ̀ nínú wọn ti ń le báyìí ẹ́, tí á dẹ̀ bọ́ sí before, tí á dẹ̀ bọ́ sí fún ọ, á dẹ̀ bọ́ sí fún ọ before them. Mo ń ọ̀fẹ́ jet, n ò lè jábọ́ kí n blow. Ó ní kó sì dànù jọ, ó ní kó sì dànù jọ. Ọ̀dájú burúkú, kò fẹ́ limo, kò fẹ́ Pathfinder, kò fẹ́ Lexus. Gbogbo káà tó dára ti dárúkọ tán. Lọ́ra tírélà ń gbà yẹn, gọ̀ǹgọ̀ gọ̀ǹgọ̀ ẹsẹ̀ kọ̀rẹ́sẹ̀ mi rí o. Lọ́ra tírélà ń gbà yẹn, ó máa gùn àbí tipper. Ọ̀dájú burúkú, ó máa lọ lọ́nà Abẹ́òkúta, wọ́n á kílẹ̀ ẹ̀ dànù lọ́nà Abẹ́òkúta. Àwọn tó bá dẹ̀ bí ẹ̀dá kó dúró, adẹ̀ ń pọnlé, ó dẹ̀ tó mẹ́sìká flẹ́ṣì, kò fẹ́ yìí, kò fẹ́ tọ̀hún. Tó bá bí ẹ̀dá dúró, mo bá dúró lóòótọ́. Tọ́ọ̀gì lèmi náà ń gbà kan.
Mo dúró, mo bá dẹ̀ park ní dáńkà sí mò ń pé Gbẹ̀ngà fílẹ̀ já lọ, àwọn èèyàn máa dá ẹ mọ́. Mo ní à ìwọ gan kò ní lọ bẹ̀rù mi. Ìyàwó mi ń pé díájíá lọ Amẹ́ríkà máa kọ́ yìí, Nàìjà ló máa wáyé ń dáhùn. Mo sá bọ́lẹ̀ by stubbornness.
Ló tú.
Bó ṣe rí mi pé mo park, mo bọ́lẹ̀, mo ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú ìgò dúdú ojú mi. Ó ní ọ̀dájú gbé yọ o, abájọ kò tí ẹ ń ṣe gentleman ṣá, àbí gentleman kankan lè dúró fún jà kó bọ́lẹ̀ nínú omi. Ó ti ròpin Kàrímù jájẹrà bọ́bọ́ ìyá níbọn o, wéèrè wéèrè. Ẹ ìmíràn bá kẹrùn fún mi ní àwọn bàbá ẹ̀ ní wèrè. Mo sá dúró báyìí, ó ní Kàrímù tú dànù, ara wa ni senior bá jẹ́ jájẹrà má jẹrà nsopá náà kọ́nà yẹn o, olórí burúkú yà á níbọn o. Ọlọ́run ló mọ iye ọdún tó fi sọ̀rọ̀ àìsàn kó tó rówó ra free boot. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ Òkìjẹ́ngbé tí èlé àrè àrè là ń fọmọ ayò ó ṣe. Ọ̀nkú Gbénga, ẹjọ́ torí Ọlọ́run, wọ́n lè máa yáyàn lódù fún anything láyè. Mo ní bẹ́ẹ̀ ni, ilé mi ò máa tòrò. Mo ní à ilé tèmi tòrò, ilé tí náà ó sì wá tòrò bí omi àfòwúrọ̀ pọ̀n. Ẹ tí ẹ béèrè pé kí ló fà á, mi nílé mi ò tòrò ẹni kinní kan. Mo ní à kò mí ni babaláwo tí ọba gbójú gbónu ní pé ṣàlàyé ń tó mú ọ bàbá sọ̀rọ̀ àti gbogbo ń tó dìrọ̀ mọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Pátápátá.
Èyí tó bá gbójú gbónu á ní kí ọ̀n fẹ́.
Bó bá ti rí ọ.
Ọjà ọ̀tá ni àfẹ́ mọ bọ́yá wọ́n da nǹkan sí ṣọ́ọ̀bù rẹ ni, àfẹ́ mọ bọ́yá ya kan ni, àfẹ́ mọ bọ́yá kinní kan, àfẹ́ mọ bọ́yá àfáà kan ni. Ṣe bọ́jà ọ̀tà o sì fẹ́ máa tà, finish, sanwó ẹ̀.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀.
Olókè ìdí mi ló ń banú mi jẹ́ sà, ọkọ mi ló ń fún mi ní problem láyé mi, ọkọ mi ni olórí burúkú lọ́kọ mi o. Anytime báyìí, hypertension ló máa ń fún mi pẹ̀lú hyperema. Uncle Gbénga, ọkọ mi díà mi ò fún mi lọ́kàn balẹ̀. Uncle Gbénga kò fún mi ní respect kọ́bọ̀. Mo ní kí ni tó dé?
Bó ló rí jẹ́?
Ṣé ẹ mọ̀ ẹni tó tójú ogun dé tán ló pààyàn 12 lọ́rọ̀ ẹ̀ ìmídélé tó tẹ̀tí adìẹ 12 pa. Ṣé ẹ mọ̀, Uncle Gbénga, gbójú òtó togun ojú sáà tó ti lé.
Ojú ọgbọ́n Yorùbá díẹ̀.
Máa lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi báyìí, tó bá ti ń drive lọ o, kò sí gẹ̀ náà, kò sí gẹ̀ náà. Tó bá ṣàjèlè fún àìdí ẹ̀ báyìí, díà mi àrànjú, díà mi àrànjú. Ìgbà míì a máa fẹ́ l'accident kẹ tí máa láti lọ sí àárín ọkọ̀ mọ́ lọ́wọ́ gbé.
Face front.
Má pa èmi o.
Má pa èmi o.
Wèrè ó dẹ̀ face front, má pa èmi o.
Má pa mí.
Uncle Gbénga, ṣáàníyàn ò tán. Tá a bá ti kọjá òpó ná bíi méjì, the same thing will happen again, the same thing will happen again. Bó jẹ́ ìyàwó oníyàwó, àfi kó má fáyìn o. Ọkọ mi ò gbọ́dọ̀ ṣe MC, ọkọ mi ò gbọ́dọ̀ ṣerú iṣẹ́ tẹ̀ ń ṣe, á ti kó ace. Ọlọ́run, Ọlọ́run, ọkọ mi á wo ìyàwó oníyàwó bá ìyàwó oníyàwó ni o. Ọlọ́run, tí o bá ń ṣàánú ojú tí ò ń jẹ́ kán tọ́ bojú, tó ń ṣèbẹ̀rù ejò, tó ń jẹ́ kán tọ́ méjò mọ́lẹ̀, mo ní àhà lẹ́nu alákọ̀wé náà. Uncle Gbénga, tí o bá ń ṣe bẹ́ẹ̀ ni, ọkọ mi ò kọ̀ kó bọ́lẹ̀ on the road while I'm still there, kó lọ fa obìnrin míì wọnú ọkọ̀ yẹn. Ṣe mọ̀, which means pé tí mi ò bá sí mbẹ̀, ẹ gbà mí, Uncle Gbénga, ohun tó máa ń ṣe ò da. Uncle, uncle, wò ó. Mo ní ṣé n tó ń sọ ni pé ọkọ rẹ n tó fi ń sè ọ́, a máa wo obìnrin míì tí bá ń lọ níta? Exactly, Uncle Gbénga.
Ẹ get ẹ̀.
Uncle Gbénga, help mi pẹ̀lú òdùn yín o.
Ẹja náà.
Because number one, mi ò fẹ́ lose the army to another woman. Two, ọkọ wọn lóde o. Lọ̀pọ̀lọ́ ṣe ń gbé tiẹ̀ gbọ̀n.
Ọkọ wọn.
Ṣe rí nǹkan tí wọ́n kọ sínú Bíbélì, tí wọ́n kọ sínú Báíbù, Isaiah chapter 4 verse 1 yẹn, ó ti ń ṣẹlẹ̀ o, because ọ̀rẹ́ wa kan tó kù nílé ọkọ ẹ̀, àwa náà dẹ̀ la advice ẹ̀.
Kí ló wí?
Ọlọ́run má jẹ́ àṣìyàn advice o, Ọlọ́run má jẹ́ àṣìyàn advice o. Ẹ jẹ́ hàn pé bó ṣe fine tó, àgbéjò rẹ̀ náà fi ṣe àwọn olòṣì ọkùnrin gbọ̀rọ̀gbọ̀rọ̀ trouser yẹn, wọ́n ṣe tí wọ́n ń yọrùn níṣẹ́. Mo ní number 3, mo bá a jìyà, mi bá a jìyà, mi ò fẹ́ fi máa yí sílẹ̀, mi bá a jìyà.
Bàjìyà.
Mo lọ́dọọdún kelò tẹ́ ẹ ti fẹ́ra? Ọdún kejì nìyí mi bá jìyà mọ́ra ẹ bá jìyà lóòótọ́. So consultation fees of odology, ₦5,500.
5,500.
Ló bá san. Ó ń pẹ́ ẹjọ́ tó rọ̀rọ̀ yín máa ń lágbára o. Máa ń gbọ́ program yín pẹ̀lú àwọn question tẹ́ máa ń béèrè, ṣe làyàn máa ń já o. Odù tẹ́ máa fún mi, ẹ má jẹ́ kó jẹ́ yìí tá a máa fi jà o. Ah, ṣùgbọ́n èmi kí lọ́kàn èmi pẹ̀lú owó mọ́ta sí?
Ọ̀sá ọ̀jẹ̀.
Mo ní mo bá fọ́ mú ẹ̀kẹ́ mi. Ọ̀fẹ́ odù dàbí mi ò fẹ́ o. ₦15,000 nù o. Ńgbà mo gba ₦15,000 tán gòkè, mo bá ṣèwé fún un pé tí ọkọ rẹ̀ bá jà tàbí tó bá tún jí sòrò ọmọge kankan mọ́ ní gbogbo ìgbà tíyàwó rẹ̀ bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mo ní n ó fi fún un ní ₦40,200.
Cash and carry.
Mo bá sáìn, mo bá fi mọ́tò mẹ́ta dúró pé bí n ò bá rówó ń kólẹ̀ kó wá gbé mọ́tò mẹ́ta.
Ọmọ mọ́tò lọ.
Abalẹ̀ lọ́wọ́ ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀wẹ̀ nìyẹn, ẹ̀ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ ṣe ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ̀ ò ráyè lóde.
Madam ní ẹ̀ẹ́n, Uncle Gbénga, you are so confident of yourself nípa odò yìí.
Ọmọ ọ̀dọ́ lójú.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Mo bá kọ́ ní tí ó ṣe very simple arithmetic, but I call it simple arithmetic operation 777/TOP/BRO-923.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ó ní ticket number.
Reference number nu kálímẹ́ntà ló fún àtúngbọ́dọ̀ ló fóbìnrin míì.
Lọ́nu.
We call it in Yorùbá language mórígbóná odology.
Orí gbóná.
Èmi tí mo ti mọ̀ pé kò sẹ́ni ó lè jowú láyé ìjọ ọkùnrin lọ, tí ń tiẹ̀ tún dà. Tèmi ni ọwá try. Àní tí ńgbà tíyàwó mi ń bẹ́ school, títí sábà mark ìwé rẹ̀, màmá bínú, kò sí jọkùnrin ọ mark ẹ̀. Kò sì sẹ́ni tó lè dètè ju obìnrin lọ. Ìyàwó ilé ló lè te, ọkọ ẹ̀ ló lówú.
Àwọn ní.
Abẹ́fẹ́ kọ́mándà máa wòye wọn.
Pọ̀ jẹ́ ń gbé tí ọ̀.
Mo ní ìyàwó ilé ló lè te, ọkọ ẹ̀ ló lówú. Abẹ́fẹ́ kọ́mándà máa wòye wọn. Kíní tí mo kọ yìí, ìjọ́ kejì ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, ìjọ́ kejì ló ti bẹ̀rẹ̀ sí í lò ó.
Ní kíákíá.
Pápápá ló bẹ̀rẹ̀ iṣẹ́.
Ní wàrà ṣẹ̀ṣà.
Tàgẹ̀sẹ̀ ní í ṣe láwùjọ òwú kùjẹ́kùjẹ́kù sóògùn tiẹ̀ kọ́ má jẹ́ rẹ̀kùrẹ̀kù ìjà kọ́ kọjá ojú ọ̀nà ọ̀gángan ọ̀nà báyìí lálágé sọ ẹranko tọ́ka bá sọ ẹnu ọ̀ká ní kú sí òjọ́ lóró náà múge, òjọ́ lóró ejò, òjọ́ lóró ejò jà njọ́ àgbọ̀nrín ìgbòrò bá sì gbọlẹ̀ báyìí lálábẹ́ ọ̀run kọ́ njọ́ obìnrin bá rálejò rẹ̀ ní fún lásọ njọ́ ojú orí ojú ọ̀rọ̀ bá fojú kojú lójú fọ́ ọjọ́ àkérèjùgbọ́n bá sì kanlẹ̀ báyìí iná ní kanlẹ̀ pa.
Ó di dandan.
Madam tó wá bá mi ní tí mo ń sọ ni pé àní kíákíá lodù ń bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ ló bẹ̀rẹ̀ iṣẹ́.
Pé kí ni?
Bọ́mọdé ṣubú àwòwájú, bàbá bá ṣubú àwẹ̀yìn wò, kéènìyàn tó dìde o, ara bàbá. Ẹ̀wọ̀ ènìyàn, ẹ̀ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ ṣe ọwọ́ rẹ̀ wò.
Gòkè, madam tó wá bá mi, ìtàn rẹ̀ mọ̀ ń bá bọ̀ tí mo lọ sọ wípé ọkọ ń máa kó ìrònú bọ̀ òun nípa wíwo obìnrin, pé ó máa ń wo obìnrin míì lẹ́gbẹ̀ẹ́ òun ńgbà tó ń bá wà nínú mọ́tò.
Ẹni. Mo rántí dáadáa.
And of course, which is tantamount according to the law, it is tantamount to an act of idonepanism,
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
An act of insomiroro, act of abomination, and is personalogically act of àìfinipenism.
Professor.
Àìfinipenism, àìfinipéni, àìfìyànpèyàn tí máa roko sábà ń tẹ́wọ̀ ló.
Àìfinipenisìn.
Mo ní mo bá kọ lódò tí ó lò lẹ́yìn tó ti san consultation fees of 15,500, tó ti san ₦15,000. Mo ní tí odò yẹn bá wá ṣiṣẹ́ tán, iye tó bá ti rán ẹ̀ wá o, tí ọ̀gá jara rẹ̀ lọ, kó wá fi dúpẹ́.
Wà dúpẹ́.
Bó ṣe dijọ́ kejì, madam bá bẹ̀rẹ̀ sí ní, ó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Awo yin fa.
Bó ṣe hápùn rèé o, òun àtọkọ rẹ̀ jọ ń lọ nínú mọ́tò Mercedes wọn. Ó bá ní kọ́kọ́ jẹ́ káwọn wind down gíláàsì, torí mo ti sọ fún un pé Odù tí ó lò yìí o, kò bá yá kàn ṣiṣẹ́ o, ẹ̀ ń láti wáìnì gíláàsì dáhùn ni o, torí àti ráàyè juwọ́ ta. Ẹ̀yin náà ń wò pé jíjuwọ́ síta bí igbó o.
Yé mi o.
Bí wọ́n ṣe ń lọ yìí ní yẹ́lò màmá kan yọ lọ́ọ̀kan wájú wọn tó sígbọnlẹ̀ tó wé lọ́rùn, ó sanra kò sanra jù, ó rí mùgbẹ́mùgbẹ́, kò tí ń rìn ìyà kò sanra àyà, ó ń kọ́ mọ̀nàmọ̀nà, ó ń dán gbìnrín-gbìnrín, aṣọ ẹ̀ ń gbá ń yìí, eyín rẹ̀ sẹ̀tì ara wọn bí aago tún ṣe bí aago tún ṣe, ó forí mù lọ ni bí tàkúté jámánì, kòkòrò kúńté, kò ga fíofí ojú, kò gbọ̀ngbọ̀nràn ránù. Ìwọ̀n rẹ̀ ṣe orí tóńtó, kò sì rí imú rẹ̀ ṣe imú rẹ̀ rí tóńtó, kò sì rí kùndùkùndù bí òdì kejì á máa yí gbó. Eyín funfun ló ní pìn lábẹ́ ẹnu bí ẹ̀gbọ̀n òwú, kò dè pẹ̀lẹ́, kò sì rí wọ́gẹ́wọ̀gẹ́ bí ìtẹ́lẹ̀ mọ́sìnì. Ìfò elébele ò sí lára wúmà yìí bíi ti Gòkè Babalọ́lá, no krọ́krọ́, no ṣakaṣaka.
Oh my God.
Àmì ọ̀run tó ń tó kan báyìí lọ́ọ́ ra wà lẹ́gbẹ̀ẹ́ ọrùn lélẹ́yìí tó dì pẹ̀lẹ́ ẹ̀wà rẹ̀ bí àṣẹ̀ṣẹ̀ yóò rùn. Ó wá tutù sìnsìn bí ìgbésí ayé ẹni tó tinú òrùn dé tó mo dìde kọ́ọ̀pù ice water kan. Ah, orí mi o.
Olódùmarè.
No man will see this woman and refuse to look at her four times or six times.
Bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Kíá máa tó jẹ́ pèsè rẹ̀ ní lókìrì tẹ́lẹ̀ ló bá ranjú mọ́ woman yìí tó fi lọ, tó fi dé, tó fi lọ, tó fi kọjá tán. In fact, bàbá tún tẹ mirror gọ̀ǹgọ̀ láàrin, ó ń wò láti inú mirror. Ìyàwó ẹ̀ ò sọ̀rọ̀ torí mo ti ní mọ́ sọ̀rọ̀ o. Mercedes 200 lọ́kọ rẹ̀ ń lò. Mo wá ní odù tó lò yìí o, àwọn onímọ́tò ńláńlá ni ó dojú ẹ̀kọ́ o.
Lò fún.
Ṣé o bákọ ẹ ti ń jí sòrò woman yẹn lọ o, bó ti ń jí sòrò woman yẹn lọ o, lóní Mercedes 50 LCL kan bá yọ níwájú, woman yẹn bá tẹ flash iná ọkọ̀ mọ́ ọkọ̀ ẹ̀ lọ́wọ́ yànwùyànwù, tó náà bá flash ẹ̀ padà yànwùyànwù. Woman yẹn bá juwọ́ sí oní Mercedes, "Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ ṣé o, èmi ni òkè a máa ríra." Ọkùnrin tó náà láì dẹ̀ mọ́ woman yìí rí lòun náà bá juwọ́ sí padà pé at least tí ọ̀bá máa ń rí kò ní mọ kí òun pẹ̀lú àníyàn ńlá báyìí. Ọkọ màdámọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ara ta, ara ta díà, ta ni máa yẹn? Mi ò mọ̀ náà, just a friend ṣá. Tó ń tẹnu ẹ̀ fi bùtù kan bá tún yọ wájú madam, madam tún flash ẹ̀ yàn yàn. "Uncle B, Uncle B, díà, jọjọjọjọ, park, jọjọjọjọ." Ó dẹ̀ park, ìyẹn park. Iwájú tí wọ́n tún wò, Lexus ni. Túndé sódà bẹ́ẹ̀, Túndé. Pontiac kan bá tún yọ, "Ókè o, báwo ni, ẹ ṣe?" Cherokee kan bá tún yọ, "Èjì rẹ ó káre, ìwọ náà èjì rẹ." Ìyẹn pé, "Hey my dear, who are these people?" Bẹ́ẹ̀ ni BM kan bá tún yọ, "Ah, Mr Lawal, Mr Lawal." Bẹ́ẹ̀ ni Ultima kan bá tún yọ, "Déwálé Àyíbá, Mr Johnson, ẹ sí ọjọ́ ẹkú náwó ìsókè." Bẹ́ẹ̀ ni Cadillac kan bá tún yọ, "Hello, hello, dúró, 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 my dear, dúró, Mr T, Mr T." Rolls Royce kan bá tún yọ, ọkọ ni, "Will you stop all this nonsense? Anybody tó bá dẹ̀ tún jí sòrò èèyàn nínú àwọn méjèèjì, ikú ìyà ló máa kú." Ìyàwó ẹ̀ ní àmì Ọlọ́run ṣe eyín òkè ló wù.
Ọlọ́run bá gbọ́.
Àkàndá eré là ń fọmọ ayò ṣe. Bí mo ti ṣe ń gba tí mo wà lórí rédíò nu, ọdọọdún ni mò ń rántí olóògbé Gbẹ́ngà Adébóyè. N ó ṣètò bí tí í ṣètò gangan. Àwọn ẹlòmíà tó ní Mr. Àkàndá sẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀ yẹn sá ńgbà tá a láǹfààní àti ríra wa. Abẹ́ kan play record wọn kan tí wọ́n ti ṣe lẹ̀, kan play program wọn kan tí wọ́n ti ṣe lẹ̀, kò rí bẹ́ẹ̀ o.
Adìẹ sọ̀rọ̀sọ̀rọ̀ ni Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé fún wọn tán. Ọlọ́mọ lẹ́yìn rẹpẹtẹ ni. Lára àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn rẹ̀ nírú wa yìí. Wọ́n ṣe bí ìyá ò lè jọ ìyá, wọ́n ṣe bí bàbá ò ní lè jọ bàbá. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ọ̀run rí, kò sẹ́ni tó lè ṣe tó ń ṣe o, kò sẹ́ni tó lè ṣe jù ọ́ lọ.
Lọ́kọ̀ máa bínú, àwàdà kúrò wà níláyà máa kọ́. Sẹ́ríkù pàgẹ́dẹ́ tó dára níbí o. Olúwa máa fún lọ́kọ́.
Ẹ ò rí pé ńgbà tó Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ rè wàlẹ̀ àṣà, ọ̀pọ̀ èèyàn lọ jáde, voice ẹ̀ ni wọ́n get, wọn ò ní material láti gbé.
Tó bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe jáde hì náà ní wọ́n wọlé họ̀. Ntọ́lọ́ngọ̀ bá fúnni kò fúnni, kò ṣeé fowó rà lọ́jà.
Olúwa wá fún mi lọ́kọ ni mo
Bàbá Ṣẹ́gun, bàbá Fọláṣadé, bàbá Dámilọ́lá, bàbá Adémọ́lá, bàbá Dípọ̀. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́, ibi tó bá wà lónìí ilẹ̀ rí o, àrántí rẹ ni iṣẹ́ tó ṣẹlẹ̀ lọ́jà máa rántí rẹ. Ẹgbẹ́ fíbànù déédéé wáyé, wọ́n lọ dálẹ̀ wípé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn pèdèpèdè kò yẹ kí wọ́n máa ṣiṣẹ́ bí irin, kí wọ́n máa jìjà ìlérí, because kẹ́ tó dá fíbàn kalẹ̀, royalty lásán ni wọ́n fún presenter nílé iṣẹ́ rédíò. Èló ni wọ́n wà fún wọn?
Lọ́jọ́ lóṣèlú, kọmíṣánná, mínísítà, sẹ́nitọ̀.
Láyé ìgbà náà, 700 ní per program. Káwá sọ pé ₦7,000 per program láyé ìsẹ̀yìn.
Mi ò fẹ́ kánsẹ́lọ̀ mọ́ gbé kò.
Ọba sọdidi program 30 minutes, inú ẹ̀ ló ti wọ mọ́tò lọ rédíò, inú ẹ̀ ló ti ra káàdì, ó pa àwọn tẹ́jọ fẹ́ ṣètò. Lọ́lúgbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ ṣe ní ìjẹ́ ti gbọ́ pé ìyàtọ̀ kan ò sínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò pẹ̀lú iṣẹ́ díákọ́nì tí ń gbé gidi náà nù jọ. Ìwọ̀n owó tí wọ́n bá ń fún ọ máa fi jẹun ní kọ́ má bàa kú. Ṣùgbọ́n ara àtà ọmọ o, agbóhùn rẹ̀ lánàá, agbóúnjẹ táwọn ọmọ wé. Ọlọ́run rán láàánú sí Abíọ́dún, èmi dọwọ́ Ọlọ́run.
Oníláyà máa kọ́. Fọ́kànáísà, fọ́nísọ̀, bíríkìlẹ̀yà ńkọ́ o. Kọ́ńdọ́tọ̀ oníláyà ni. Olúwa wá fún mi lọ́kọ tèmi o.
Odò ọlọ́jì master, ibi tó bá wà lónìí ilẹ̀ rẹ̀ sẹ́ẹ̀.
Fẹ́ tálíkà olówó ni mo fẹ́. Kó sá ti sí gbọ́nlẹ̀ kó jẹ́ ní.
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, Olúkáyọ̀dé Adébóyè, tóun náà ti filẹ̀ bóra bí aṣọ, kọ́lọ̀ ń ọdẹlẹ̀ fíyàn rí. Ọ̀rẹ́ ìmùlẹ̀ kan ṣoṣo tí mo bá wọn ní láyé rínu. Àìjòwú ara wa, àìjòwú ẹ̀bùn ara wa, a fẹ́ràn ara wa dénúdénú. Olúkáyọ̀dé Adébóyè Timothy.
Olúwa wá fún mi lọ́kọ Àbíkẹ́. Mo fẹ́ dágbé, mo fẹ́ dá sùn mọ́. London, Amẹ́ríkà náà mò ń fẹ́ o. Mo fẹ́ ọmọ tó kò mọ́ gbé kò mí o. Olúwa máa ti fún lọ́kọ kò rẹ́dí. Ó fẹ́ dágbé.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo ní kí n sì rántí ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́. Ọdún 18 nìyí tó ti lọ láàrin wa. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ record rẹ̀ bí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ sí lánàá ni, torí pé gbogbo wọn ló sì wà relevant, pàápàá Yorùbá Ronú nínú eléyìí tó ti gba gbogbo ọmọ Yorùbá mọ̀ràn, tó ti ní ká ronú. Ǹjẹ́ àti ronú láti ìgbà náà?
Ó fẹ́ dá sùn sí London, Amẹ́ríkà náà kò sí.
Pẹ̀lú ògo àti agbára Ọlọ́run, èmi Àkàndá ọ̀rọ̀ ó bẹ̀rẹ̀ ìtorí rédíò padà. Orí rédíò wo ni yóò wá jẹ́?
Kútọ́nù ló máa dẹ̀ tún.
Ẹ má ti màmàjà, láìpẹ́ jọjọ ẹ máa gbọ́ mi lórí rédíò méjì.
Olúwa wá fún mi lọ́kọ tèmi o. Mo fẹ́ tálíkà olówó ni.
Ọ̀kan ní gbogbo ọjọ́ ìsinmi, ọ̀kan ní gbogbo ọjọ́ Wednesday, èyí ọjọ́rú. Ìkan láago 1 sáago 2 ọ̀sán, ìkan láago 11 sáago 12.
Olúwa fún mi lọ́kọ.
Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ti dáa ju kéèyàn má sì rántí ẹ̀ lọ.
Ọlọ́ba mi ń gbọ́.
Ẹlẹ́sìn rí i pé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ńlá wọn sọ̀rọ̀sọ̀rọ̀ pédépédé ìní wọ́n ti ṣayẹyẹ àyájọ́ ọdún tólúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ jáde láyé. Títí láì láàmú ṣèdájọ́ ẹ, láàmú ṣèrántí àfihàn pínran kàṣà, láàmú ṣèrántí àfẹ̀bàṣẹ́ni lálejò, títí ọjọ́ ayé náà láàmú ṣèrántí bàbá Fọláṣadé, bàbá Olúwaṣẹ́gun. Ibikíbi tó bá wà lónìí lẹ́rí o, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ni mò ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Tó ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, bó ti mọ ní jẹ̀rẹ̀mẹ́jà fèyí kọ́gbọ́n ṣòkòtò dọ̀tun pé gbogbo wa là ń kọ̀tán lẹ̀, ẹ̀yà ajá kọ̀tàn tó dáa. Olúgbénga Adébóyè ló kú náà ni gbogbo wa sì ń rántí ẹ̀ látọdún kìíní títí di ọdún 18.
18 years.
Bàbá ẹlòmíì ló ti kú tá à rántí mọ́, ìyá ẹlòmíì ló ti kú tá à rántí mọ́. Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ kú, iṣẹ́ ọwọ́ rẹ̀ ò kú.
Wọn tán.
Lára product ẹ̀ nírú àwa yìí.
Ibẹ̀ láti jáde.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook o, Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹ gbìyànjú kẹ́ ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá ọ̀rọ̀ Awíkonko Live. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní bẹ́ẹ̀nú àkọ́tẹ́mi Àkàndá ọmọ yọ jáde ńkọ̀ọ̀kan láì pẹ́ rárá.
Inú àwàdà kúrò wà níláyà mọ́kọ́.
Ìdẹ́ni pé iṣẹ́ mi lélẹ́ ìtara kọ́ àti pàápàá abínibíni ó yàtọ̀ sí ability.
Ikú pàgẹ́dẹ́ tó ń daràn ní. Olúwa máa fún lọ.
Ẹni mo fi pé n ò tẹ́lẹ̀ èdè pé alákàndá ọ̀rọ̀ dáńfó gédégbé ni mí, n ò fomi olómi sanra, ewé ewúro mi ò fi tòjò kóró.
Káàbọ̀.
Pẹ̀lú àwọn channel Àkàndá tó tún kù lórí Facebook àbí lórí YouTube jàre, Ẹwà Èdè Yorùbá TV, níbi tá a ti ń ka àwọn ìwé aládùn.
Pátápátá.
A ti bẹ̀rẹ̀ ìwé mẹ́ẹ̀ lónìí. Ìwé wo ni? Ẹ débẹ̀, Ẹwà Èdè Yorùbá TV, ẹ bá ń bẹ̀. Akọ́mọlédè Yorùbá TV,
Káwọn pa èdè wa.
Òwe Yorùbá TV, nígbà tí tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yí padà tó dòwe.
Òwe tá à ń pa lónìí.
Oríkì Yorùbá TV, oríkì orílẹ̀ yín nìkan lẹ́ẹ̀bá pàdé ńbẹ̀. Ìkórìtà kò yé mi, ibi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù. Ilé mi yá mọ́ ń lọ, ilé mi yá mọ́ ń lọ, àìbóníṣù wà dédé egun, ìyá àṣẹ náà tó ń wọ́n máa lọ. Èyí ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wélé ọ̀jẹ̀nu mi lọ. Àkàndá ọ̀rọ̀ bí n bá wí lájò wọn ò ní gbé ránṣẹ́ lé. Àbọ̀ mi mọ̀ rè o, àbọ̀ mi mọ̀ rè o, mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ rè o, mo bẹ̀rù àgbà.